Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Ìdí tí mo fi rán àwọn afurasí ajínigbé láti jí pásítọ̀ mi gbé, mo sì béèrè fún owó ìtúsílẹ̀. Àwọn afurasí ajínigbé méjì ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá nípìnlẹ̀ Ògùn ti tẹ̀ fún ẹ̀sùn ìjínigbé èyí tí wọ́n ṣe sí olùṣọ́ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mapai Samuel ti ìjọ Zoel Family International Church, Odò-Ẹran nílùú Abẹ́òkúta. Obìnrin afurasí ajínigbé náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìbíkúnlé Ọpẹ́yẹmí pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ nínú ìwà ìbàjẹ́ Quadri Jamiu ní iléeṣẹ́ ọlọ́pàá ṣe àfihàn wọn lọ́jọ́bọ̀ àná lẹ́yìn tí àwọn ọlọ́pàá gba ìpè láti ọ́fíìsì wọn Àrẹ̀gbẹ́ Divisional Headquarters pé wọ́n ti jí pásítọ̀ náà gbé. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá DSP Abímbọ́lá Oyeyèmí nínú àtẹ̀síta kan tí ó fi ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn ní àwọn afurasí ajínigbé méjèèjì ni wọ́n wọ aṣọ ológun láti má jẹ́ kí ọwọ́ ọlọ́pàá tẹ̀ wọ́n. Ó ṣàlàyé pé àwọn afurasí náà ni wọ́n ṣe iṣẹ́ búburú lọ́jọ́rùú ọ̀sẹ̀ yìí ní aago 8 alẹ́ tí ọwọ́ ọlọ́pàá sì tẹ̀ wọ́n ní àárọ̀ ọjọ́ kejì. Oyeyèmí ní àwọn ọlọ́pàá gbọ́ pé àwọn ọkùnrin méjì nínú aṣọ ológun tí obìnrin kan sì tẹ̀lé wọn nígbà tí wọ́n ṣe ìkọlù sí ilé-ìjọsìn nígbà tí pásítọ̀ ń ṣe ìwàásù lọ́wọ́ lọ́jọ́rùú tí wọ́n sì fi tipátipá gbé pásítọ̀ náà kúrò nínú ilé-ìjọsìn tí wọ́n sì gbé e lọ sí ibi tẹ́nikẹ́ni kò mọ̀. Kò pẹ́ tí gbé pásítọ̀ náà lọ ni àwọn ajínigbé náà padà wá láti wáá béèrè fún owó ìtúsílẹ̀. Kété tí àwọn ọlọ́pàá àgbègbè náà gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, CPS Ikechukwu Gabriel àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ rẹ̀ mórí lé ibi ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì rí àwọn afurasí náà ní agbègbè Adigbe nílùú Abẹ́òkúta. Kété tí iléeṣẹ́ gan-an wọn ní àwọn afurasí ajínigbé tí ó wọ aṣọ ológun sì fẹsẹ̀ fẹ́ ẹ, ṣùgbọ́n ọwọ́ tẹ méjì lára wọn. Nínú ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn ní arábìnrin náà jẹ́wọ́ pé òun àti pásítọ̀ jẹ́ oníṣòwò kan náà tí pásítọ̀ sì yan òun jẹ tí òun sì bínú láti tọ̀sán pé àwọn ajínigbé náà mẹ́ta láti wáá ran òun lọ́wọ́ láti jí pásítọ̀ náà gbé láti kọ́ ọ lẹ́kọ̀ọ́. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ti pa á láṣẹ pé kí wọ́n gbé àwọn lọ sí ẹ̀ka.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.